Lẹ́kọ̀ọ́ torí wọ́n kọ́ wa, wọ́n kọ́ wa pọ̀. Àáfàá ń béèrè pé ta lọmọ ké olùkọ́, kí làṣeyọrí olùkọ́? Tó máa ń sọ pé tààwùnù tó wà ní gímú òǹkálukú, tààwùnù wọ́n ń bẹ lẹ́kọ̀ọ́ ń bẹ̀, ó wà káàkiri ilẹ̀ káàárọ̀ òjìrè, kódà ó wà lábúrọ̀d, ó wà nílẹ̀ lárúbáwá láwọn ọmọ wa tí wọ́n lọ kẹ́kọ̀ọ́. Kò fẹ́ẹ̀ sí yunifásitì kan lónìí tó ní bá wa ní yunifásitì ti èbó yìí ní Nàìjíríà yìí, ó bá àwọn ọmọ wa ń bẹ̀. Wọ́n sì ṣe pé kéwọ́n náà ní àké méjèèjì. Tààwùnù lásán àṣeyọrí Sheikh Abdulbaki Muhammad, wọn ló fún wa ní ìyọ̀ǹda pé ká lọ dálẹ̀, ká tó lọ dálẹ̀, ká tó ṣe anything, àlọ́ bá wọn. Èmi, bàbá tó bí mi, ọmọ kéwu Sheikh Abdulbaki ni. Èmi náà ọmọ kéwu Sheikh Abdulbaki ni mí. Bàbá mi tó wá jẹ́ ọmọ ìjọ, èmi tó rí náà ọmọ ìjọ ni. Èmi gan tó ní ọ̀kan náà àwọn àṣeyọrí tó pé tí wọ́n bá sọ mí mọ̀ tí ò tó ni. Torí lónìí tó máa ń ka àdúrà fáwọn tó gbà lórí ìta wa, a sì ka bí ìlú bíi 50 something, ẹ bá sùkúù 60 something bẹ́ẹ̀ láwọn sùkúù tó pé wọ́n ń kàwé mọ́ kéwú. Tó pé èmi ọmọ kéwú ẹ̀yọ kan yìí tó kéré nu wọn lọ́dàálẹ̀. Sheikh Abdulbaki Muhammad, ọmọ ọlọ́mọ ló mójútó àwọn ọmọ tiẹ̀ gangan, dèédé ààyè tí wọ́n rí fún àwọn ọmọ ọlọ́mọ, tọmọ ọlọ́mọ gan fẹ́ẹ̀ san ju tọmọ tiẹ̀ lọ. A lè sọ pé dèédé ààyè tí wọ́n rí fún ọmọ ọlọ́mọ náà rí fún ọmọ àwọn náà, torí wọ́n jọ ń kọ́ wọn pọ̀ ni. A sì tún lè sọ gbólóhùn pé wọ́n ráyè ọmọ ọlọ́mọ ju ọmọ tiẹ̀ gan lọ. Àmọ́ lónìí, ọ̀gá làwọn ọmọ wọn. Kò sí ọmọ tí ò ka jámíà o, kò dàbí ìwọ tọkàn jókòó kábì kan o. Kò sọ ọmọ tí ò lọ jámíà, tí ò lọ yunifásitì o. Ọmọ tí ó jẹ́ àfa àtàwà lónìí, tó jẹ́ mọ́gàjì wọn lónìí, Aziari ló ti jáde. Ṣé wọ́n lọ Aziari? So lẹ́yìn náà lọ́wọ́ máa rí àìmọ̀ gbogbo ọmọ pátá ló kéwù, kò sí tí ò kéwù o, wọ́n sì yarí. Òun kálukú sì tún ní nǹkan mìíràn tó dálẹ̀. Irú Professor Hidden lónìí, professor nídìí kéwù, ṣé professor ni wọ́n tó fẹ́ béèrè question? Professor yìí ó ní mọ́rkàsù tiẹ̀, ó sì ní ìjàzát tí ilé ike mọ́rkàsù gan jàǹfààní ẹ̀, wọ́n jàǹfààní ẹ̀ rí. Sheikh Abdulbaki Muhammad, ọmọ ọlọ́mọ ọ̀pọ̀ lọ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ nù wọn là wáyé tí wọ́n sọ di nǹkan rí. Kì í ṣe pé ńgbà wọn ní káwọn lọ dájọ́ ẹlẹ́ wọn tún wá fi alọ́rùn lẹ́yìn. Ẹni bá fẹ́ pè wá sákèésí, àwọn ni ọlọ́ bá wọ́n dúró ti jàmá wa lọ́rùn tá a fi dàgbà, tá a fi gbó, tọrọ méèké la fi dálẹ̀. Wọ́n á jókòó tí a lọ́rùn, gbogbo gbèsè tá a fẹ́ gbé, wọ́n mọ́nítọ̀ ẹ̀ tá a fi á jẹ náà. Sheikh Abdulbaki Muhammad, ọmọ kéwù bàbá wa ń lé àmì ni. Sọ́wọ́n bàbá lé àmì tó wíwùn, bàbá ẹ̀ àfáà ni, bàbá bàbá ẹ̀ àfáà ni, bàbá bàbá rẹ̀ àfáà ni. Nígbà tí ò tí ì ṣe ti ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ilé kéwù tí ọ̀pọ̀lọpọ̀ yìí ti jáde àtàwà làwọn tí ń kéwù tipẹ́tipẹ́ níwọ̀. Sheikh Abdulbaki Muhammad, déètì bíi méjì làwọn èèyàn máa ń fẹnu sí pé wọ́n bí wọn, 1911, 1915. Àmọ́ 1911 yẹn ló gbajúmọ̀ jù. Wọ́n bí wọn, àáfàá lẹ́ni ó bí wọn, wọ́n sì ń dàgbà sílé kéwù ni. Bí wọ́n ṣe ń kọ́ wọn ń kéwù làwọn náà ń kọ́ wọn ń kéwù. Àmọ́ táwa bẹ́ẹ̀ pé madrasa àti ẹ̀ gangan táwọn ọmọ kéwù ti ń wà ní kíláàsì tí wọ́n ń jáde ilé kéwù bíi 45 ni, nígbà wọn ò tí ì dá Markaz sílẹ̀ lágége. Ṣé Markaz 1952 l'Abẹ́òkúta, 1957 lágége, ńgbà tí wọn ò fún aláyè ní Abẹ́òkúta mọ́. Ilé kéwù ti tàwa 45 ló ti bẹ̀rẹ̀. Lẹ́yìn náà wọ́n múfù lọ sí Aláàgbó ní 50. Lẹ́yìn náà bíi 1970, àwọn eléégún wọ́n kọlù ilé kéwù, wọ́n àtàkì gbogbo páànù ilé kéwù, wọ́n á múfù lọ sọ́yọ́òdè tàwa ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀yọ́òdè yẹn wọ́n lọ launch ẹ̀ ní 1978. Àwọn ọmọ kí ó ti wá jáde, kò sí ilẹ̀ lábátà náà lọ, bọ́n ṣe lọ Asia rí ní lọ Kuwait. Àwọn ọmọ ilé kí Islahudeen bẹ́ẹ̀ Jordan, Kò sí ilẹ̀ lábàtún ò sí ọkà yìí pé ń tọ́ pọ̀ táwọn èèyàn mọ̀ táwọn mọ̀ ní o náà lọ Saudi Arabia. Téèyàn bá dákọ̀ Professor Khidir, ọmọ odò gan ti ṣe kínní, ó ti na gbogbo ẹ̀ pa. Lẹ́yìn náà lọ́wọ́ sọ̀rọ̀ Fakihu Lihuma, Dr. Asrau Bilal Surajuddin Asrau Bilal, hafidhahumullahu jami'a. Àwọn àfáà tí a nù ó wọ́n máa sọ̀rọ̀ Dr. Buwaib. Mi ò tí sọ àwọn ọmọ o tó bá fẹ́ dákọ̀ àwọn ọmọ ní ìsìn, wọ́n sọ pé bàbá wa Sheikh Wazir gbogbo ilẹ̀ Yorùbá, hafidhahullahu ta'ala, àṣẹ àrí ni o. Wọ́n máa sọ̀rọ̀ Dr. Abdulaziz Kọ́dí làwọn adájọ́ sẹ̀ríà, Dr. Abdulaziz Abdulbaki Muhammad. Wọ́n máa sọ̀rọ̀ Dr. Dawood, àwọn asúnmẹ́kọ̀ọ́ ń bẹ̀ yẹn tí wọ́n dá lè kí òtí náà lẹ́ ń bẹ̀ pẹ̀lú school. Wọ́n máa sọ̀rọ̀ Asheikh Salafi, olùkọ́ àgbà òní, ajágbe mọ́kẹ́fẹ̀rí. Tó bá ti sọ̀rọ̀, ó ní olùkọ́ rì òun náà àríjù jámíà ní o tí ẹlòmíì jókòó kalẹ̀ tí tó jókòó lógún lásán o. Àríjù sórí èyún dáwà ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí èrò lọ lẹ́yìn ẹ̀. Bàbá wa Alwazir, èrò lọ lọ́tọ̀ lẹ́yìn ẹ̀, àtàwọn ọmọ kí ó tọ́ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, ẹni ó dilé kí ó múnú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó sì ráwọn o, ó ráwọn ará bára sí balẹ̀, wọn ìbú ẹnì kankan o, wọn ìbú àfa kankan. Bí wọ́n ṣe ya ẹlẹ́ẹ̀kẹ́ ìbú tó gbogbo yẹn ló ń bú káàkiri o. Mọ́gàjì tàfà àtàwà náà nù. Ọ̀rọ̀ ayé lórí ọ̀rọ̀ ọjọ́ àlífà bàbá tó ń bẹ́ ń bẹ̀ tí ìṣe bàbá wa Muqaddamu Hussein, ara àwọn àṣeyọrí nu ìjọ Islahudeen gbogbo ilẹ̀ Yorùbá yìí náà láti rí ọ̀pọ̀lọpọ̀ wọn. Lẹ́yìn náà, èmi ọmọ kékeré náà tààwò náà rí gbogbo ilẹ̀ Yorùbá yìí náà láti rí ọ̀pọ̀lọpọ̀ ìlú. So bá a ṣe ń dálé kí ó lẹ̀ làǹdá sùkúù lẹ̀ làǹdá tàfíìdùl Qur'an lásán lẹ̀. Ó yé nìsín àwa lọ hospital o, ọmọ kí olùkọ́ ni o, olùkọ́ lọ́wọ́ sí hospital wa, òun lálọ́ gbà yọ̀ǹda lọ́wọ́ rẹ̀ pa fẹ́ dọ̀ hospital lẹ̀ lójú ayé wọn. Àwa la kọ́kọ́ ní the first Muslim internet radio, the first Muslim internet radio ní gbogbo Nàìjíríà àti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá, àwa la kọ́kọ́ ni. Wọ́n bá wa fà á lọ sáàsì fún, wọ́n bá wa wọ́ wípé ká má ní, ṣùgbọ́n a register rẹ̀, a host ẹ̀ ní Canada. Ìgbà wọn ń dà wá láàmú pé a gbọ́dọ̀ tìpa wá ní ẹ lọ ti tàwọn Christian pa before, because káwà tó ní alákọ̀ọ́kọ́ hùn, àwọn Christian ti níbi 15 sí 16 tí Redeem jẹ́ kan. Ibi tí Redeem ti host tiẹ̀ ní Canada làánà ti lọ host ẹ̀, ibẹ̀ náà la register kí ni wá sí. Àwọn wa ń transmit, church náà ń transmit, ẹ wá ní kò gbọdọ̀ sí ti Muslim lọ́jọ́ wọn dàlẹ́ ẹnu wọn. So Sheikh Abdulbaki ọkọjá ẹnu wo, àsìkò wákàtí mélòó fẹ́ lò láti fi ṣàlàyé àṣeyọrí wọn. A ní bú yín, nítorí tá a fi ní bú yín, òun náà ní Sheikh Adam Ali lórí ọ̀rẹ́ àfa wa, àwọn méjì jọ gbà fúnra wọn ni o. A ní bú yín torí Sheikh Sauban tó tá a bá ti ń rí àwọn èèyàn inú wa ń dùn pé ẹ̀yin bàbá Ádámù ọ̀bàjẹ́. Bàbá wa Jibril Ramadan, wọn lọ́dọ̀ wọn ṣàdúrà fún mi, hafidhahullah, Markazul Islam. Tá a bá ti ń rí àwọn èèyàn, àwọn prof tí wọ́n jáde ní Markaz àtàwọn ọmọ àlùbáríkà tára wọn balẹ̀, àwọn ọmọ àlùbáríkà pọ̀ Markaz tó jáde ńbẹ. Ẹni tí bá ń bẹ́ ń bẹ̀ lónìí tí bá ń da nǹkan rú, Ọlọ́run ọba ní tọ́jú ẹ̀, yóò bá ní correct ẹ̀. Tó yẹ pé rúkìá lọ́rọ̀ rẹ̀ gbà, àbádùá lọ́rọ̀ rẹ̀ gbà, àbí ìbánisọ̀rọ̀ lọ́rọ̀ rẹ̀ gbà, ètò Ọlọ́run bá fẹ́ fi tọ́jú ẹ̀ ń bẹ́, Ọlọ́run bá ní fi tọ́jú ẹ̀. Àwọn àgbàlagbà àní tẹnubá wọn, ó rò bá tẹnubá wọn, àní tẹnubá wọn. Sheikh Adam Ali lórí téèyàn bá tẹnubá nítorí ọ̀rọ̀ jagajaga tẹnìkan ń sọ, ó ń tọ̀ ń wọ́n fẹ́ bá sí àwọn ẹni Ọlọ́run jẹ́ ni. Wo iṣẹ́ bàbá ò ní bàjẹ́, ìwọ tó wá tó fẹ́ bàjẹ́ bẹ́ẹ̀ náà bó ṣe wá náà ló ṣe lọ. Ìwọ kọ́ ni product Sheikh Adam Ali lórí. Tó bá jẹ́ product yẹ, ní tí bàbá sọ lójú ayé ẹ̀ lọ́ọ́ sọ lẹ́yìn ẹ̀, ní tí bàbá kọ́nu tíra rẹ̀ lọ́ọ́ sọ jáde, onímọ̀ tako bàbá gan lẹ́yìn ẹ̀. A ti rí product wọn. Gbogbo àwọn professor tó yàrá tí wọ́n sọrú tó ń sọ ni ó. Ìkan náà ń bẹ nílọrin tó náà ń bọ́ tí ń gbé lẹ́yìn rẹ̀, Irú kan jọ ní kò síbi tí àáfàá kan ti máa dìde, ẹni Ọlọ́run kan ti máa dìde, tí ànábì Ọlọ́run kan ti máa dìde, tí ó yẹ Ọlọ́run yìí ṣe mọ̀nàfíkì nù jọ wọn, yóò ṣe lójú wọn, mọ̀nàfíkì yóò tún jáde lẹ́yìn wọn. Kò síbi tí pàǹtí èsì orí ò lè kún kọ́mọ́sí kíni kọ́mọ́ nìna èyí tó jẹ́ náà ń ayọ̀ lẹ̀. Àmọ́ ṣẹ́ tí oko táwọn bàbá ro àṣeyọrí wọn ti ṣe Markaz, gbogbo àwọn pòfẹ́sọ̀ tí wọ́n jáde ní Markaz wo kì í ṣe product yẹ Ọlọ́run ọ̀jọ̀ jẹ́ pé ọlọ́kọ́ ń kéwù. Gbogbo àwọn pòfẹ́sọ̀, gbogbo àwọn èèyàn dáadáa ní tẹnu bá wọn. Ilé ike wọn ò sì yé máa jẹ́ ilé ike àlùbáríkà, torí iṣẹ́ àṣeyọrí Sheikh Adam Ali lórí ni, kì í ṣe ìwọ. Àwa mọ̀ pé ń gbà nú àwa ó ní káníánù. ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا الصالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا. Tọ́jú jẹ́ jẹ́ pé ànábì Ọlọ́run agbára rẹ̀ ọ̀káyàwó ẹ̀, ànábì Ọlọ́run agbára rẹ̀ ọ̀kọ́mẹ̀, ó dẹ̀ lo alfu sana illa khamsin, ó fi 950 years ó fi jíṣẹ́. Gbogbo 950 years kò lè change káníánù. Ọ̀rọ̀ ẹni tí wọ́n fẹ́ máa bọ́ àwọn àfa wa bíi káníánù tí ń wá sálímánù ni, ẹni àánú làwọn méjèèjì. Wọ́n fẹ́ káàánú máa bú èbú bó ṣe ń ṣe kíni, bó ṣe ń bè èbú. Kò sẹ́ni tí ó hàn sí afọlódo ta ni wọ́n pè ní Sheikh Abubakar Muhammad. Ó ní ká mutí àwọn Ọlọ́run gbọ́ tẹ́nìkan inú burúkú, ọ̀rọ̀ burúkú náà ni máa gbé inú ẹni tí inú ẹ̀ bá ti bu ọ̀rọ̀ tó bu náà ni ó máa jáde lẹ́nu ẹ̀. Wo àwa àwọn àfáà ti kọ́ wa, wọ́n ní gbéyàn sí sọ̀rọ̀ sí ilé eré, especially tẹ́ ẹ bá wá rí nǹkan burú léere, wọ́n ti kọ́ wa béèyàn ṣe sọ̀rọ̀ síbẹ̀. Téèyàn ọ̀rà kọ ọ̀rọ̀ ẹ̀ tí aburú bẹ̀, èèyàn wà á fà dáadáa tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fi lélẹ̀. Toró yé wa yí pé ìtọ́ bá jẹ́ pàǹtí yóò padà sí kíni bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ìtọ́ wa jẹ́ ìtọ́ jẹ́ dáadáa yóò rí mi. Sheikh Ádámù lè lórí òun ló ní gbogbo product àlùbáríkà tí ó bú bàbá wa àmì. Tí wọ́n bá ní ta ni product Sheikh Ádámù lè lórí, àwọn ní sọ tí bàbá sọ lójú ayé wọn, tí wọ́n tó sọ sínú tẹ́ra wọn, tí wọ́n ò takò lẹ́yìn wọn. Ṣùgbọ́n tí wọ́n bá ní ta lọ́lọ́run fi tìǹà tí inú léhùn, ìwọ tó takò ni. Ó wá rí gbogbo ìwọ tó ń sọpọ́ọ̀tì ọjọ́ má forí gbé ní tí ọ̀yọ́ forí gbé lórí, ó ń kó bára rẹ̀ ni o. Tí òkú bá ti ṣe dáadáa lójú ayé, tó bá láṣìṣe, èyí rántí ẹ̀ lẹ́yìn ẹ̀, èyí rántí ẹ̀ lẹ́yìn ẹ̀. Kò sí àfa kan tí ò láṣìṣe. Àwọn ànábì Ọlọ́run tẹ́ ẹ rí òun, Ọlọ́run kan Adam àlè lórí, Ọlọ́run ò lè bá ṣẹ́ rẹ̀ jẹ́. Ọlọ́run lè mú ẹni tí ó fìtìnà ti wà, kò sígbà tí èè wá, kò sí ànábì Ọlọ́run tí ò lẹ́ni tí ó fìtìnà ti ṣẹ́ rẹ̀, bóyá lójú ẹ̀ àbí lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n fìtìnà ti kí ó pọ̀ tí bàbá ní tí wọ́n jọ bàbá, ebi bàbá yìí náà ló ní gbogbo àwọn ọmọ tó ń pè pòfẹ́sọ̀, ta lọ́kọ́ pòfẹ́sọ̀? Ṣé bàbá tí tá a sọ wípé kò bẹ́ẹ̀ bá gbọ́ pé ó lọ Egypt, ó lọ Asia rí, wọn ò kọ́ ń kéwú ń bẹ̀ o, ń bọ̀ ló ti rí kéwú? Ọlọ́run lọ́kọ̀ Adam Al-Ilory. Tó bá ṣe pé ó lọ Asia rí, wọ́n bá gbà á ní Asia rí, wọ́n ti train rẹ̀. Ṣùgbọ́n gbà tó wá ń kọ tíra bí ẹni tí wọ́n gba pòfẹ́sọ̀ l'Asia rí, tó ń kọ tíra bí ẹni wọ́n gba pòfẹ́sọ̀ l'Asia rí, á wà ní ibo ló ti rí kéwú rẹ̀? Òrùjú Adam Al-Ilory, Ọlọ́run lọ́kọ̀. Bẹ́ẹ̀ náà ló ti kọ́ àfa àti àná. Torí ẹni ọba jọmọ ẹni Ọlọ́run tí ì bá sọmọ àlè, ọmọ ẹni Ọlọ́run. Àwọn ọmọ ẹni Ọlọ́run látara Sheikh Abubakar Muhammad. Àwọn gàgán máa gbà fún àwọn ẹni Ọlọ́run. Sheikh Abubakar lójú ayé wọn gbà fún Sheikh Adam lórí, wọ́n jọ sọ̀rọ̀ ẹ̀kú ni, wọ́n jọ gbà fúnra wọn ni. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ ké wọn náà àgbà fún ẹnìkan ní Abu Baba àlọ́ ọgọ̀ọ̀sẹ̀. Ṣé gbogbo késẹ̀tì lọ gbọ́ ni? Gbogbo tá a sọ ebi ẹ gé e nítorí pé ẹ fẹ́ bo ẹni tí ò ṣe é bò láṣìírí. Kó sì bọ́n ṣe lè ṣe é bò lónìí tí ò ní rún gbẹ́. Ẹ tẹ́ fẹ́ bò wọn ẹ̀ lérí bò ìmíì tó ń bọ̀. Tẹ́lẹ̀ bá yóò ti lọ ṣètò àdúrà tó pọ̀ àti rúkìá, èmi ò tún bọ̀ sọ pé gbogbo yín náà ṣe bàbá ò ṣe é gbìjà mọ́ o. Tọ́lá ni ọba ti tẹnu báwọn ẹni Ọlọ́run yóò tẹ̀ ní yóò tẹ̀ látòkè délẹ̀. Ẹnì kò ní balẹ̀ ṣèkà ádámà lè lórí jẹ. Bàbá ti bímọ rí, ọmọ àfi abẹ́ bí àti ọmọ àfi ọwọ́ kọ́ àtẹnu bí.
Ìbá àwọn professor ní jáde òun. Gbogbo àwọn bàbá tó lọ́hùn, ẹ wá dúró àwọn product wọn bó ṣe pọ̀ tó. Ilé ike wa nílé ike òsìláòdì wọn, olóṣèlú kan ọba wọn kọ́ nǹkan kan rí, ìjọba kan ọba wọn kọ́ nǹkan kan rí. Gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó lọ rẹ́rẹ́rẹ́rẹ́ wọn kọ́ lọ́wọ́ ara wọn ni, fi sabilillah wa mẹ̀kúnnù ni. Mọ́sálásí ibẹ̀, ọmọ àwọn ọmọ náà la kọ́ mọ́sálásí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ náà la wá ọ̀nà bò láti kí ni láṣẹ kọ́. Gbogbo kíláàsì tí àwọn èèyàn ti ń kéwú bó ṣe rí nìyẹn. Ìgbà wọn fẹ́ máa kọ́lé kéwù, bàbá lọ́lọ́ túpàánù ti lé tiẹ̀ wá ṣé kàbákí ibi tí ń kọ́ máa ń kéwú, ọ wà lọ túpàánù lé wá, ọ wá kó wá síbi tí wọ́n fẹ́ relocate sí. Sacrifice, tadhiya náà ni gbogbo àwọn bàbá yẹn ṣe. Allahumma akrimu ulamahana, Allahumma adkhilhum fi jannati firdaus waghfir lahum wa akrim al-ahya التلاميذ المخلصين الصادقين. اللهم أوقف هذه الفتنة الجارية. Ọlọ́run, fìtínà ti ń lọ yìí, Ọlọ́run bá ní dẹ́kun ẹ̀. Ẹ̀rẹ́ yìí tẹ́ fẹ́ máa gbọ́rọ̀, ẹ pààrọ̀ wọn tìṣẹ́gbẹ́ kan, ọ̀rọ̀ ti kọjá ọ̀rọ̀ tí ẹ̀ máa gbọ́, àfi tó bá gọ̀ lókù. Wọ́n fẹ́ máa pàtẹ́wọ́ fún kínni, wọ́n kàn pè ń wèrè. Wọ́n fẹ́ máa sọ pé tí ẹnìkan sọ ọ́ da, ta ló fẹ́ sọ pé sọ ọ́ da? Ṣé ẹ̀rín tí wèrè bá rìn níwọ̀n náà rìn? Kí sọ́mọ tí wọ́n pè ọ́, wọ́n lò ti ya wèrè, àwọn bá wèrè rẹ̀ rìn. Gbogbo adé ìwọ tó fẹ́ máa torí pé èyí ń wí wóróworó, á fẹ́ máa bú Sheikh Ádámù lórí ẹ̀, wọ́n tara rẹ̀ jẹ. Ẹnì kankan tó lè bá sí àwọn ẹni Ọlọ́run jẹ́ òsì yọkàn bara ẹ̀jẹ̀ lásán ni. Àsọjù yìí ó ti pọ̀ jù, kò sì tí ì tán. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ǹ gbìjà ń pátápátá yóò kílé àṣeyín pátápátá yìí pé àlẹ́ ṣe mistake. Ṣùgbọ́n ẹ̀yin tí ọ̀rọ̀ wọn fẹ́ jẹ́ kẹ́ ẹ máa wú tí ọ̀yẹ́ wúlẹ̀, ẹ má ṣe yẹn. Wọ́n ti kọ́lé ẹ̀fí lé ńlẹ̀ bó ṣe èyí tí wọ́n fẹ́ wọlé agbára rẹ̀ ọ̀kálí àti wó torí foundation rẹ̀ ó strong. Bí ó bá strong, irú Sheikh wa Saubanu ní jáde. Ẹ wo bí tí bàbá onímọ̀rkásùl Islam Sheikh Jibril Ramadan, ẹ wo bí tí wọ́n fi ṣe ààyè. Ṣé èèyàn sọ pé Agége ni wọ́n ti kọ́ wọn, ní wọ́n ti ṣiṣẹ́ rí? Gbogbo àwọn ọmọ tó jáde lára bàbá, àwọn professors, àwọn oríṣiríṣi, gbogbo àwọn ọmọ ẹ lọ́dà. Èyí kọ́ ẹ̀yin èèyàn wa, èyí kọ́ lọ́kọ́ wọn, òun kọ́ ló sì kọ́ lè ké ó Ádámà lè lórí lọ́kọ́ lè kẹ́ ẹ. Wá dúró product bó ṣe pọ̀ tó, ó lẹ́sẹ̀ á rí kan tọ́lọ́run fẹ́ fi fìtínà tí ẹ̀yin, ó fẹ́ fi fìtínà tí àwa, ó fẹ́ fi fìtínà tí everybody làwọn àdé máa bá ṣe ṣe á pa kìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan ni. Tọ́lá tó ti fẹ́ sọ mi tó sọ ètò burú jù bẹ́ẹ̀ lọ, kò dùn á mọ́. O ti sọ débi a ti mọ̀ pé yes, èyí kì í ṣe Ádámà lè lórí. A sì ti gbọ́ wá sí Sauban, a ti rí pé ọmọ yìí, ọmọ ọkọ lè yìí. Dọ́bà tó fẹ́ sọ tó sọ, kò lè dùn á. A retí pé ó tún wí mi kọ́dà bó ní Kùránì tiẹ̀ wá sí Kùránì mọ̀ tó gbogbo ọ̀rọ̀ tó ń kà kò sí. Àti wo ibi tẹ́ ẹ̀ tí mọ́ tẹ́ tí ń rí kà ó. Ìkan ní òun ò ní fi tíra lẹ̀, ṣé o lè fi lẹ̀? Wọ́n bí ọ̀dà kò fi lẹ̀ ibi tí a sí àlọ́ǹkà. Èmi náà láwọn tíra kan lé tó yẹ pé àwọn mustashirikun orientalist, àwọn lọ́kọ́ wọ́n fẹ́ fi gbógun ti Islam. Gbogbo kóbókòbó tí wọ́n ń wí pátá, àwọn orientalist ni wọ́n dẹ̀ lò ó láwọn àgbà tó lọ láti attack Islam. Ṣùgbọ́n kí ni gbẹ̀yìn wọn? Islam dúró náà ni. Gbogbo owó òró tí ń lọ yìí náà, bó ṣe wọlé kò rí ká bá Markaz jẹ́ bí ìdìnlá. Gbogbo àwọn àlùbáríkà Markaz ìṣeré kò ní fọwọ́ bà. Ẹ̀yin ará Markaz, ẹ má gbàgbé nǹkan o. Sheikh Adamu ní lórí ẹni tó yẹ pé láti Ìlọrin dábẹ́kúta dágége, ó ní tí ń wá o, ní tí ń wá ní káwọn èèyàn nímọ̀. Ó ní ẹdúró tí o tẹ́ ẹ bá yí ẹ̀ kú ń bẹ́ẹ̀, abẹ́ wí tí ò wí, abẹ́ lọ takò, àlùbáríkà tí ń bẹ lára yín ó kú ń bẹ́ẹ̀. Ẹ kíìpù Markaz, torí kò sẹ́nìkan tó lè bẹ lọ́nkẹ́ ẹ̀ kó ṣe Markaz. Máa gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ń wí jágbajàgba, ẹ̀ tó ẹni tí ó lè lapa lọ́pọlọ wa. Ẹ wí jágbajàgba yín, ẹ lọ ìgbà yín ọ lọ, ìgbà yín ọ tẹ̀lé yín. Ádámù àlè lórí ó sì máa ṣẹ́kù. Tó rárá àtọ̀ tẹnu báwọn, àlùbáríkà ti wọ tí a ó ti ẹ̀ kọjá, ó kọjá bẹ́ẹ̀. Kò tó kò wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ó jura wọn lọ tọ́pọ̀, ó jura wọn lọ tọ́pọ̀. Ọlọ́run ṣe dáadáa fún kálukú, jura wọn lọ. Sọ ara wa adabiniya, tó bá fẹ́ sọ lóga adabiniya, alimu ńlá. Tó bá jẹ́ pé sáré wá ni òun kálukú yẹn dúró sẹ́gbẹ̀ẹ́ kan ni o. Ẹ kú sọ̀rọ̀ sẹ̀ríà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ sọ̀rọ̀ fíkú àti àkídà, ẹ sọ̀rọ̀ súnà. Tó yẹ pé gbogbo jánìbù ní ilé ìtọ́ jẹ́ ojúlówó ẹ̀sìn gangan ọ̀dọ̀ wa wọ́n ṣe kọ́ wa nù. Tó wá jẹ́ pé language tó tún wì ní ìjìnlẹ̀ ní àwọ̀ aláwọn tó ṣe language inú wa tí wọ́n kọ́ yín, tí wọ́n tù tíra yín wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n pọ̀. Doctor fi lugati al-arabiyya, doctor fi al-qada, doctor fi sharia, doctor fi dáwà wal akida. So lóríṣiríṣi bá a ṣe láwọn àdàkàtìrì wa nù, gbogbo àwọn àdàkàtìrì lọ́kọ́ yìí ni wọ́n wá pọ̀. Ọmọ tí sẹ̀kì bí fúnra wọn, wọ́n ti ẹ̀ lọ rẹ́rẹ́rẹ́. Èyí tí ọjọ́ yìí pé ọmọ kéwòn ni àná wọ́n lọ rẹ́rẹ́rẹ́. Àwa yìí gan ti kọ́ mọ, tá a ti kọ́ ọmọ, táwọn ọmọ wa náà ti wà nílẹ̀ Lárúbáwá. Àwa yìí gan àti káwọn ọmọ tó èmi ti parí yunifásitì, èmi náà ti lọ dálé kí o tiẹ̀ lẹ̀, èmi ti dì mọ́ọ̀mù níbi tó wà láwa tó rí bí rọ́bìtọ̀ ulama àti àyímọ̀ ṣe wà. Àwa náà ní rọ́bìtọ̀ ulama wà àyímọ̀ tí tààwù lásán wà, tí ó sì state tí ó sì wọ́n sì ń bá wọn mọ́ọ̀mù yòókù, wọ́n ń bá wọn ṣe àwọn.